Kábíyèsí àràmàǹdà eléyìí gbẹnu tán, kódà ó lé kan, ó tún wá lékenkà. Kí ló ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, ẹ bọ́ bí ẹ wá gbọ́. Ẹ wá wo kábíyèsí tó ní kò sí èèyàn, tó ní kò sí ìran Yorùbá, tó mú òrìṣà lẹ̀ wọn, ìlú wọn àti àwọn alálẹ̀ tó bá láàfin tó lọ rò ó dànù. Kábíyèsí ti kó òòṣà padà sílé o. Ẹ máa bọ̀, ẹ wá gbọ́. Ó ti pàṣẹ kó òòṣà padà, ó ti jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, ó ti jẹ, ó ti gbomi lákaná. Ta ló ṣe léyìí? Ayé ló ṣe léyìí ní àbọ́lọ́hun àbí àwọn alálẹ̀? Ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn. Báwo ló ṣe rìn ẹni tó ládégún tó tún ládé ògún mọ́ báyìí? Ẹ má jẹ́ ń gbà yín lásìkò. Kábíyèsí Olúwo tìlú Ìwó, fídíò ẹ̀ bẹ́ẹ̀ bí tẹ́ ẹ máa gbọ́. Ó ti ní kí wọ́n dá òòṣà padà, òòṣà tí wọ́n sọ̀rọ̀ sí lọ́jọ́ sí. Màá fi fídíò bó ṣe kọ́kọ́ sọ̀rọ̀ sí òòṣà, bí wọ́n ṣe kó òòṣà tí wọ́n lọ́ọ́ dànù náwọn ohun tí wọ́n ti bá láyé nínú ìran wọn, àwọn baba ńlá wọn, ìran kìnrin títí dé ìran tiwọn tí wọ́n ti tọ́jẹ́ pé náà ni wọ́n fi ń ṣe tí nǹkan bá rújú nígbà tí ò tíì sí ẹ̀sìn Ìsìláàmù, tí ò sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn ti yí ìdànù. Ṣùgbọ́n báyìí bí mo ṣe ń bá ayé sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti yíwọ́ o, wọ́n ti pa òun dà. Ìrìn gbà yín lásìkò tẹ́ fi lọ wo fídíò bí tí bàbá yìí ti kọ́kọ́ tó ti gbégbèsè, tí wọ́n ti turowé òòṣà, tí wọ́n ju òòṣà rìn, àwọn alálẹ̀ tí wọ́n gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, wọ́n pè wọ́n lólóòórùn, pè wọ́n lóríṣiríṣi orúkọ, tí wọ́n ti rọ́ǹgàdì wọn sígbó, tí wọ́n ní kán má gbó. Gbogbo ẹ̀lẹ́gbọ̀n lẹ́nu kábíyèsí yìí. Báwo ló ṣe débẹ̀? Bẹ́ẹ̀ bá ti wá gbẹ̀yàn tán, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè bá a mọ̀ wípé ẹ̀bẹ̀ tí padà wá ń bẹ̀bẹ̀. Kí nìdí tó fi wá ń bẹ̀bẹ̀? Bóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹnu ló gbé òun. Òun rèé, ẹ bá ń wo fídíò yìí. Bẹ́ẹ̀ bá ti wo ó, èmi náà padà wá. Ẹ kò yé yín. Àmọ́ kẹ́ ẹ tó wo fídíò yìí, ẹ má gbàgbé Prophet Taiwo Ṣólóyè wà lórí òkè, 40 days and 40 nights dry fasting ní ààwẹ̀ funfun. Bẹ́ẹ̀ ni, fódìdí 40 ọjọ́ tí ó parí ní on the 28 oṣù April tá a wà yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ́ẹ̀rí láìpẹ́, ẹ sì gbọ́rọ̀ láàrin ìṣẹ́jú kan lẹ́nu àwọn náà tó lè fi pè wọ́n kí wọ́n fi gbàdúrà fún ọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, torí àdúrà yìí wà fún ìtúsílẹ̀ Yorùbá àti fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹnu tí ò jẹ nǹkan aláta, nǹkan elépo, àṣẹ tó wà ń bẹ̀ yóò lágbára. Òun rèé. Bẹ́ẹ̀ bá ti gbọ́ Prophet Taiwo Ṣolóyè tán, ẹ wá lọ gbọ́ fídíò Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed, níbi tó ti ń yẹ̀yẹ́ àwọn alálẹ̀, tó ti ń yẹ̀yẹ́ àwọn alálẹ̀ báyìí. Ẹ tẹ́ bá ti wá kó ń bẹ̀ yín tó padà wá láàrin ìṣẹ́jú kan kí n tó wá gbé yín lọ ibi tó ti ń bẹ̀bẹ̀. Òun rèé, ẹ bá ń fohùn sí nínú ilé.
Ṣé ẹ ti gbọ́ nípa ààwẹ̀ funfun 40 ọjọ́ àti àdúrà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí Olúwa pa láṣẹ fún èmi ìránṣẹ́ rẹ̀ láti fi wá ọ̀nà àbáyọ àti ìtúsílẹ̀ fún ìran Yorùbá kúrò ní abẹ́ oko ẹrú àti láti jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá lè gba òmìnira? Mo gbàdúà, ìwọ náà tó ń gbọ́ mi, lórúkọ Jésù, ayé rẹ máa gba òmìnira. Ìwọ náà lè pè mí fún àdúà láti wádìí kí làṣírí ogun tẹ́ ń là kọjá, kí ni ọ̀nà àbáyọ sí ogun náà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí 07025475427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: 07025475427. Àtiwọ́ àtorílẹ̀-èdè Yorùbá, lórúkọ Jésù, ẹ ó di òmìnira.
Ẹ wá ń yin èèyàn ju Ọlọ́run lọ. Ẹ máa gbọ́ àwọn èèyàn ní wọ́n máa sọ pé wọn ò ní sọ pé Ọlọ́run bò mí wó ló ń sàfún. Ẹ máa gbọ́ Ifá ṣèyí, Ògún ló ṣèyí. Ẹ̀yin tẹ́ ń dókọ ẹ lọ yóò kọ yín padà sọ́lọ́ ń ṣèyí. Ẹ lọ yí padà. Ẹ Ifá ò ṣe nǹkan kan. Ọlọ́run bọ́lọ́run bá tiẹ̀ fún Ọ̀rúnmìlà gan ní ọ̀gbìn ní kí ló pẹ̀ ní làákàyè àbí ọgbọ́n kan láti máa ríran, ìríran ní á fún ọgbọ́n ríran. Àwọn tí á fún lọ́gbọ́n fóònù ńkọ́? Àṣẹ ní Bill Gates ṣèyí. Àwọn tí á fún kọ̀ǹpútà ńkọ́? Tí a ń ṣe kọ̀ǹpútà wọn, àwọn Elon Musk, Bill Gates, Mark Zuckerberg. Mark Zuckerberg ẹ wẹ́ Facebook tẹ̀lé má dé lọ́jọ́ kan. Iye èèyàn láyé tí ó bá dé Facebook lọ́jọ́ kan tí ò sì ní gbádùn, they are 90% ní gbogbo ayé. Sọ́ọ̀sì àwọn akọ́hún sẹ́yìn ìyẹn ò ti ga nínú àwọn tó lọ́lọ́ ń sàdá. Ẹ má di òòṣà kankan, ò tó bọ, ò tó sìn. Mama ìtí ń nà wá pọ̀ gẹ́gẹ́ bí Yorùbá tọ́lọ́hun ò fi fi ọgbọ́n sílẹ̀. Ẹ mọ̀wé, àsọ́bẹ̀ mọ̀wé, professor wà nù yín, judges wà nù yín, pilot wà nù yín, ẹ̀ ń kàwé, professors pọ̀, doctors pọ̀, ṣùgbọ́n gbọ́ngbọ́n wọn èkó yùn bí gangan, wọn èkó ńléèwé, wọn èkó gbọ́n ńléèwé. Ẹ̀ ń tọ́ lọ́gbọ́n ló Lódùmarè. Kò wá fún wa, kí ló dé tí ò tí ì fún wa lọ́gbọ́n? Àwọn ọmọ ẹ ti ń wò pé irú ọgbọ́n wo la tó nídìí? Ǹjẹ́ mo gbọ́n tẹ nídìí? Gbogbo ń tọ́ lọ ń ṣe sínú ilẹ̀ yín, ẹ̀yin Yorùbá, tó yẹ pé ẹ̀yin ló fún jù ní gbogbo ayé pẹ̀lú research, kò sí ilẹ̀ tí Ọlọ́run fún ní nǹkan àlùmọ́ọ́nì tó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run wá fi limestone sọ́dọ̀ yín, kò fún yín lọ́gbọ́n tẹ́ẹ̀bì sọ́ di sìmẹ́ǹtì. Ọlọ́run fi lithium sọ́dọ̀ yín, kò fún yín lọ́gbọ́n láti sọ́ di bátìrì. Ọlọ́run fi góòlù sọ́dọ̀ yín, ẹ̀yin ọ̀wá ní Nigerian gold àti Italian gold. Àwọn nìkan èèbó ni ó ní ló ní ó refine ẹ̀, ní ó design ẹ̀, yọ wá sẹ̀ padà. Ẹ̀mírin ẹ̀ lè sọ́ di mọ́tò. Ọgbọ́n ní wọ́n ṣe gbogbo nǹkan báwọn. Níjọ́ ẹ bá tó sórí Ọlọ́run ọba, ó ní sùúrù tọ́pọ̀. Níjọ́ ẹ bá tó gbọ́n tẹ̀ tó mọ Ọlọ́run lọ́kan, ẹ̀yin ìran tó lọ ń dá lọ láyìí. Àwọn abara gbogbo yín kọ́ lọ bára mọ́re jẹ́ oṣù táwọn tí ń bọ̀ ìsà abara mọ́re jẹ ní. Ungrateful, ingrate, tó yẹ kí wọ́n fún Ọlọ́run ní gbogbo ògo àti iyì àtọ́lá. Ẹni tó ní nǹkan tó fi nǹkan sínú ilẹ̀ yìí, òun yóò fún yín lọ́gbọ́n tí ó jẹ́. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti gbà fún pé Ifá ló ṣèyí, Ògún ló bòmí, Ifá ló dára yìí,
Ṣàngó gbè mí.
Ọ̀ṣun ló Ọ̀ṣun bùnmi, Ọ̀ṣun ṣèyí, kíní kan ló di kíní kan. Ẹ̀yin ní orúkọ yín lè sọ di nǹkan tó jẹ́ pé ó tako tọ́lọ́. Bóun ni ó wàá ṣe fún yín lọ́gbọ̀n? Ọ̀ṣun tó bá dòun ló ṣe góòlù nulẹ̀, òun ni kó fún ọ lọ́gbọ̀n. Ebí òun lọ nọ́mbà òun ni. Ṣùgbọ́n níwò mo ti darí ìwò sọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
So ẹsẹ̀ yín ò lè pọ̀. Ẹ wàá rí àwọn ọmọ tí ọmọ jáde wù, àwọn ọmọ tọ́lọ́run ọmọ fún ní ọgbọ́n tó lè sọ limestone di cement. Imagine kọjá gbogbo ń tá a ní nílẹ̀ Yorùbá, Kọ́lọ̀ wá fún àwọn ọmọ yìí, gbogbo wa, kọ́lọ̀ ń fún wa lọ́gbọ́n tá a fi máa sọ di bóun nílẹ̀ Yorùbá ó ṣe jẹ́. Wọn ò bí Amẹ́ríkà dáa.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ tọ̀, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ gbọ́ bó ṣe sọ irú àbùkù tó lóròǹbó ni ká pè ní, àbí àbùkù aláta wẹ́wẹ́, atakurubúṣu tó fi kan àwọn alálẹ̀, tó tún fi kan àwọn orí adé bíi tiwọn. Ẹ gbọ́ bó ṣe yẹ̀yẹ́ àwọn oníṣẹ̀ṣe léyìí tí wọn ò bí ẹnikẹ́ni dá nípa àṣẹ̀ṣe lóníṣẹ̀ṣe, kọ́ yẹ̀yẹ́ ẹ̀sìn tiwọn tí ọ̀bá ní dèṣù wọ́n tẹ̀ fi dápàrá lásán tí ọ̀bá ní di wàhálà, pàápàá jùlọ lókè ọya. Kò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ń bí. Ṣùgbọ́n bàbá yìí yẹ̀yẹ́ wọn. Ẹ wá gbọ́ bí tó ti bẹ̀bẹ̀, ẹ má jẹ́ gbà yín lásìkò. Ẹ gbọ́ bí tó ti bẹ̀bẹ̀, ẹ gbọ́, ẹ gbọ́, òun rèé. Ẹ gbọ́ nǹkan tó sọ, òun rèé.
Ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tí wọ́n bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kán wọ palace lọ, kán lọ bá ọba wọn. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan tí mo sọ yìí, ipò Olódùmarè ní kí n sọ fún yín pé ẹ̀yin làrólé òun, kẹ́ ẹ sì má bọ̀rìṣà mọ́. Mi ì force ẹnìkankan, ẹni tó bá fẹ́ bọ̀rìṣà, ó lọ́ máa bọ̀rìṣà tiẹ̀. Èmi ń gbọ́ lọ́hùn ga, màá sì máa ní kí á má bọ̀rìṣà. Ẹ̀yin náà ẹ lè sọ fún àwọn èèyàn wọ́n máa bọ òrìṣà, kán má sin Ọlọ́run mọ́. Bó bá sì wù yín kẹ́ ẹ ní kí á máa bọ òrìṣà, kí á sì máa sin Ọlọ́run. Ṣùgbọ́n ní ti tèmi o, gẹ́gẹ́ bí àrólé Olódùmarè, Olódùmarè nìkan ni mo ń gbé ga. Ntí Ọlọ́run Olódùmarè náà dẹ̀ sọ fún Ọlọ́run àwa Yorùbá, Ọlọ́run àwọn baba ńlá wa yín tó sọ ní pé kí n sọ fún yín pẹ̀lú ìkìlọ̀ pé kí ọba Yorùbá kó má fi orúkọ òun tó ń bẹ lára wọn, ká má fi bọ òrìṣà mọ́.
Ẹ ti gbọ́, ẹ rójú ayé ẹ̀wà bẹ́ẹ̀ ráyé. Ta ló bá bàbá yìí sọ̀rọ̀? Ṣé lójú ayé ló ti rí ìgbésẹ̀ tó gbé nísìnyí, àbí ẹnìkan ló bá sọ̀rọ̀? Àbí ká sọ pé torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé Abímbọ́lá, Ọ̀wọ́adé the first, ikú bàbá yèyé, ṣé ohun tó ṣẹlẹ̀ sí lọ́jọ́ gbégbèsè yìí ni, àbí ẹ̀yin kan lẹ́la bá nílé tẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ́ bàbà fún ọba Abdulrasheed pé àà, ọ̀rọ̀ tó ń sọ yìí, àbí àwọn alálẹ̀ gan-an ni wọ́n yọjú sí lójú oorun wípé aláyé ṣọ́ fẹ́ gbọ́ ìgbésẹ̀ tó ń gbé yìí, inú wa ò dùn sí ọ? Léyìí tó jẹ́ pé à ń fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé tó ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí lọ, pàápàá orílẹ̀-èdè Yorùbá, kàkà tá a fi máa bára wa jà, ẹ̀já ṣera wa lóṣooṣù ọwọ̀, kọ́rọ̀ wa má bàa yíwọ́, kọ́ má bàa di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀, kọ́ má bàa di pé àbámọ̀ ni àmà ní kábàámọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá ń ṣàmì ọ̀rọ̀, ẹ máa bá mi kọ sínú comment section yìí, orílẹ̀-èdè Yorùbá, káwọn lọ́balọ́ba ó sì má jà, torí ìṣọ̀kan òun ló lè mú wa tá a fi délẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni ọba Abdulrasheed, gbogbo kìràkìtà ẹ̀ nísìnyí, àwọn òṣàlù ti padà lé òṣèkútẹ́ ẹ̀rí wọn kó náà kàn kó èrè lóko sáwọn ẹ̀mí kò ní iná ní gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Ẹ bá ń bá mi ṣí àtọ́ bá jẹ́gbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́kàn nìyí, subscribe sí channel yìí. Á tún pàdé láìpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dàbọ̀.